Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọlọ́pàá tí rí ìmọ̀lára ògùn ọmọ bàbá. Ọmọ bàbá sójú bá bá sọ wá. Ọlọ́pàá bọ̀ máa ń tọ̀ yára mi. Bàbá bàbá sí. Akíkórí ìyára ògùn lé 40 years on stage. Àti gbogbo àwọn management tó yín lábẹ́ ṣe. Àtẹ̀yìn kan fà wá. Gbogbo yẹn ṣe gbọ́dọ̀ tí ìwà máa lọ fi tìrì mọ́lẹ̀ ẹ̀wọ̀n yìí lọ. Ọmọ bàbá ẹ̀ kan sọ bàbá wa. 40 years on stage. Ló wá kéré. Báàsì ó kéré o. 40 years on stage. Báàsì pọ̀lẹ́ tí ń gàn o. Ẹ mọ̀ pé báàsì pọ̀lẹ́ tí ń gàn. Lójú onígbàgbọ́ o, tó bá mú Jésù àdìjà, báàsì pọ̀lẹ́ tí ń gàn. Ẹ lójú Mùsùlùmí o, tó bá pa ànábì àrẹ̀sà. Òye ẹgbẹ́ náà wá sí ìwàlà bíbí dóde o. Tó bá náà tó wá sọ.
Bá so wá ní sáà ìjàmbá o. Ìgbà tí kì í ṣe yàn, ṣùgbọ́n lọ́run lókè ní ìyá tí yóò wà ní ẹ ṣáàdà ènìyàn lórí sọ́ọ̀sà náà. Ṣùgbọ́n lọ́run ló ní gbọ́dọ̀ kó pọ̀ kó pẹ́. Sáàtì ló ní gbọ́dọ̀ kó pọ̀ kó pẹ́. Ẹni àṣẹ 40 years on stage. Ìyẹn tí máa dá ní ìyá alábí máa sọ. Èyí tẹ̀ ṣe lè rí, bàbá kò ní dá ṣe wà. Ẹ ní dàgbà tí rí mọ́lá àwọn kólékólé. Iṣẹ́ tá a bá ṣe tó bá fi kókó ọdún, ọgbọ̀n ọdún. Jẹ́mílá Chicago. Ọ̀nà máa ń lẹ̀ ọ̀ṣọ́. Máa ń lẹ̀ máa ní ìlà. Wọ́n tó gbé yóò kọ́ bà mí gébégébé. Ìyọ̀rọ̀ máa kọ ẹgbẹ́ ẹ̀mẹ́jọ. Òkúta alẹ́ bá mi mèrèǹgè. 40 years on stage ní bá a sí. Ìyẹn ti dádì mi bá so. Àlàmú ọ̀pọ̀ ọ̀pọ̀ kan ní gúnlẹ̀. Àdúgbò lọ́yìn. Gbogbo ẹ̀yin máa ṣe wọ̀ ṣe. Lọ́kùnrin lóbìnrin, tí mẹ́ta tí mẹ́ta ṣe. Gbogbo yẹn kú àdó ti dáadé mi bá sọ. Àwọn kẹ́ńdà àdúgbò lọ́wọ́ yín ti rí ìmọ̀lára àwọn kúnlẹ́kúnlẹ́. Ẹ oṣù lọ́nà ẹ̀dá làwọn ẹ̀. Gbọ́dọ̀ bàṣọ ẹjọ́ ẹ̀kọ́, sálábí ẹjọ́ ẹ̀kọ́ dò, bàṣọ Las Vegas, bàṣọ àríyá. Bàṣọ Chicago. Àdúgbò bá lè ní báṣe tí a ń bẹ ládùúgbò ẹ̀ o ìgbé tó bá dé. Ibi tí mo wọ́n lọ gàgà lélẹ̀, ọ̀rọ̀ bá ti ti dà ní òjijì o, òjijì ẹni tí ó ṣe sábú. Ẹni tọrọ pé kówó lẹ́yìn tí rí mọ́lẹ̀ kẹ́gbẹ́ o, tọ́lọ́ wá gbéga kúnlẹ̀ olóore pàṣọ. Sọ́mbẹ́dà bọ̀ bẹ́ẹ̀ o. Ẹ Ìbàdàn mi mọ́lẹ̀ ní Ìbàdàn. Oyin lọ́mọ tí rí mọ́lẹ̀ sọ́jú kó wá. Ọmọ bá sí òwe sẹ́lá àtàtàbá sọ. Àwọn bá yín dúpẹ́. Bọ́lá ọba tó sọ yín dọjọ́ ìní. Ó tún máa bá yín ṣe é. Bá mi ẹ máa dàgbẹ́ máa gbó ẹgbẹ́ ó tí a kẹ́ bàtàrà mọ́ lẹ́sọ́rọ́. Ọlọ́dà kò mọ́ máa sọ máa sọ. Lọ́wọ́ àwọn àfojúfẹ́ ni máa kọ́ fẹ́ pé èèyàn o. Ọlọ́dà kò mọ́ máa sọ ọ́ dàbí mi máa sọ. Ọlọ́mọ máa sọ wọn lọ́wọ́ àwọn àfojúfẹ́ ni dákúnjọ máa fọkàn fẹ́ èèyàn. 40 years of age, bíbá sí ó ẹsẹ̀ làgàtà. Ọmọ bá sí ìwé àlejò náà. Bàbá mi máa wọlé, bàbá mi àìlákọ́ ní tẹ̀ kébékébé. Ẹ lọ bẹ́ẹ̀ ẹni ìjọ yóyó ìjọ yó. Ẹ àlàyé ìjọ yóyó.
Èmi Phillips. Ọ̀ṣẹ̀kọ́wọ́ ẹ̀ mọ̀ ṣe. Ẹ ó sì lọ tírí mọ́ rẹ̀ kúnlẹ́kúnlẹ́. Ó jẹ́ yín bàbá Aláàjì Àfúlàní ẹ̀kú kálẹ̀ ẹ̀ẹ́dẹ́gbẹ́ ẹ̀yẹ ṣe ká. Ọ̀nà bàbá aláwọ̀ aláwọ̀ sẹ́bi òye ọmọdé. Ẹ bàbá nìyẹn, bàbá tèmi tírí mọ́lẹ̀ ẹ̀kú kálẹ̀ aláàjì sẹ́bi mọ̀ ṣe. Ẹ ojúmọ́ rẹ ni ojúmọ́ rẹ ni. Ilẹ̀ tó mọ́ mi lé ní o, ojúmọ́ rẹ ni. Ọ̀nà sí ọ̀nà ọ̀la, ojúmọ́ rẹ ni. Ẹ bá sí ojúmọ́ rẹ ni, ọ̀nà sí ọ̀nà Adébáyọ̀. Iná dandan lélẹ̀. Fẹ́mi Adébáyọ̀ ẹ̀mọ̀ ṣe. Ìbára mi mọ̀ ọ́ lẹ̀ jagunjagun náà ló ṣe. Jagunjagun jẹ́lọ́gùn mọ̀ àlàyé ṣe. Sẹ́fúnà ìlẹ̀kùn méje náà rẹ̀ lọ. Ìlẹ̀kùn méje náà rẹ̀ sẹ́fúnà. Ta ló sọ pé òun mọ̀? Fẹ́mi Adébáyọ̀ ilẹ̀kùn méje o. Ọjọ́ kan méje méje máa rẹ̀ o. Fẹ́mi Adébáyọ̀ ló ló ń jẹ́. Adébáyọ̀ rẹ̀ rà. Ìbàdàn bí mọ́ rẹ̀ máa lẹ̀ Ìjẹ̀bú. Ìjẹ̀bú máa lẹ̀ Ìjẹ̀bú o. Ayé yóò ti rí mọ́ rẹ̀ àlàbọ̀ kúlẹ̀kúlẹ̀. Sọ fún ọmọ tí lọ́ọ́ lọ. Èkó confidence. Aláti confidence. Ẹ̀yin tèmi ní Ìbàdàn. Ẹ ṣe ó jẹ́ confidence. Èèyàn bá sọ́dà. Ilẹ̀ ọ̀fẹ́ ọlọ́gbẹ̀kẹ́ máa jẹ́ bó ṣe wọ́n. Ọlọ́gbẹ̀kẹ́ máa jẹ́. Thank you.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.